Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti ṣẹlẹ̀ báyìí báyìí báyìí. Bàbá Ọbásanjọ́ ni o. Ṣé ni bàbá Ọbásanjọ́ bẹ̀bẹ̀ fún Biafra Nation? Ṣùgbọ́n o ṣe ló tako Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, kí ni ẹ̀ṣẹ̀ Yorùbá gan-an tó fi jẹ́ pé ó bẹ̀bẹ̀ fún Biafra Nation, ó wá tako Yorùbá Nation? Bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́, ẹbọra òwu, bàbá Ìyábọ̀, ó ga ò, kí lẹ̀ṣẹ̀ Yorùbá Nation gan-an? Ah ah, kí ni pàtó ohun ẹ̀ṣẹ̀ tá a ṣe tó fi wá jẹ́ pé irú ìdájọ́ báyìí ló wá tọ́ sí wa? Bẹ́ẹ̀ ni, tó fi jẹ́ pé irú ìdájọ́ báyìí ló tọ́ sí wa. Gbogbo ọmọ Yorùbá, ẹ wo ohun tó ṣẹlẹ̀ rèé o. Ṣé ẹ rí i pé ńgbà tí bàbá Ọbásanjọ́ gbọ́, tó rí i pé àwọn Yorùbá ti ń fẹ́ gba òmìnira, ó rí i pé Biafra náà dìde, báwọn náà fẹ́ gba òmìnira, ẹni kí ni bàbá ṣe o? Bàbá bá bọ́ta, bàbá wá give interview. Ìgbà tí bàbá máa sọ̀rọ̀, bàbá ní kí àwọn Nàìjíríà fi àwọn Biafra sílẹ̀, kó jẹ́ kí wọ́n mí. Ó ní kó fi àwọn Biafra sílẹ̀, kó jẹ́ kí wọ́n rọ́nà lọ. Tó túmọ̀ sí wípé Yorùbá ò kàn án. Èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé most àwọn àgbààgbà kankan tó wà níwájú tá a rí ní gẹ́gẹ́ bí aṣíwájú ńlẹ̀ Yorùbá, tó jẹ́ pé àwọn ló wà ní ipò adarí, all of them go for their own ambition. Gbogbo wọn lọ fún nǹkan tó máa favour wọn ni, wọn ò lọ fún títí ìlú. Ẹtú ẹni tó jẹ́ pé ọmọ Yorùbá ni ó, bàbá Ẹbọra Òwu. Ẹni kí nìdí tí bàbá fi ní kó jẹ́ kí àwọn Yíbò kó jẹ́ kí wọ́n mí, ìyẹn àwọn Biafra? Ó ní níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé wọn ò fààyè gba Yíbò láti rule Nàìjíríà, ó ní so fún ìdí èyí, kó fi wọ́n lẹ̀, kó dá wà láyé ara wọn. Ó ní níwọ̀n ìgbà tó ti jẹ́ pé wọn ò fààyè gbà wọ́n, wọn ò gbà kí wọ́n rúṣẹ́ mọ̀ pé láti ìgbà ìwáṣẹ̀ wá báyìí, kò sí Yíbò mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ bí president. So èyí ni bàbá Ọbásanjọ́ fi wá nìyẹn, fún ìdí èyí, kó jẹ́ kí wọ́n mí. Àwọn nádà kínní wá gbé kínní wá béèrè ìbéèrè lọ́wọ́ bàbá. Wọ́n wá béèrè ìbéèrè lọ́wọ́ bàbá Ọbásanjọ́. Ẹgbọ́n tí bàbá wí o. Yorùbá, Yorùbá tó tó fín, mo bẹ̀rù yín o. Àwọn nádà kínní gan wá bá bàbá pé àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ dá dúró. Ìgbà tí bàbá máa fọhùn, bàbá níwẹ̀ no problem, kí ní kálukú gan kó jẹ́ kó lọ, ṣùgbọ́n kó fi àwọn Biafra sílẹ̀, kó jẹ́ kí wọ́n rí mímí. Ìgbà tí bàbá máa wá sọ, ẹ wá ó wá criticize, ó criticize Yorùbá Nation. Ah, bẹ́ẹ̀ ni, ó criticize Yorùbá Nation pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ẹ̀. Bàbá ní òun prefer Nàìjíríà ju Odùduwà Republic, ìyẹn Yorùbá Nation. Bàbá sọ pé ó sàn fóun kóun wà nínú Nàìjíríà ju kóun wá sínú Yorùbá Nation lọ. Ṣùgbọ́n àwọn yánmírìn, àwọn Yíbò, ó dẹ̀ ń support pé kí wọ́n fún wọn lómìnira. Ẹ wò ó bàbá, irú ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ tẹ́ṣẹ̀ wa fi le tó yìí? Irú ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ tó fi jẹ́ pé ẹ̀ tí ẹ̀ lè dáríjì wá, tó jẹ́ pàrà àtàlẹ̀ ń support? Síbẹ̀ pẹ̀lú bí ẹ ṣe ń sọ pé prefer wọn Nàìjíríà tó, ẹ̀yin yìí náà lẹ tún dúró sẹ́yìn àwọn ọmọ Yíbò pé kó jẹ́ kí wọ́n lọ. Ẹ̀yin yìí náà lẹ tún dúró sẹ́yìn àwọn ọmọ Yíbò pé ó sàn kan fún wọn lómìnira. Ẹ kẹ̀dẹ̀ ń criticize ibi tẹ́yìn ti jáde, ẹ̀ ń condemn ẹ̀, ìyẹn tí Yorùbá. Ẹ àbí bàbá ti padà lọ di ṣọ́n ti change kíní bàbá ní local government area bàbá ni bóde jọ ti change kíní wọn tó jẹ́ pé wọn ò sí ní Yorùbá mọ́, wọn ò bí wọn sí Yorùbá mọ́, bóyá lẹ̀ Yíbò lọ́dẹ̀ bí bàbá sí ni, torí kò fẹ́ yé wa báyìí o bàbá. Ọ̀rọ̀ Yorùbá sì ló sọ wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká tilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Irọ́ ni lọ́dọ̀ bàbá Tinubu, bàbá Ọbásanjọ́ o. Bàbá Ọbásanjọ́ fẹ́ tilẹ̀kẹ̀ sídìí Yíbò ni o. Ó ga o, Yorùbá, Yorùbá, Yorùbá.
Àní kẹ́ ẹ jẹ́ ká máa gbárùkù ti ra wa. Bàbá Ọbásanjọ́ tún fi ń jẹ́ kó yé wa wípé nǹkan tí Nàìjíríà ń ṣe ò dáa, nítorí wọ́n sì ń dá sẹ̀ríà fún àwọn Ìgbò. Ó ń jẹ́ kó yé wọn pé Nàìjíríà ń dá sẹ̀ríà fún àwọn Ìgbò, ìyẹn nípa night coup tí wọ́n ṣe ní January 1966. Bẹ́ẹ̀ ni, ìyẹn nígbà tí Colonel Ojukwu. Kódà ó fi ń jẹ́ kó yé wa wípé Nàìjíríà ìwà yìí ò dáa. Ṣé ìyà táwọn tí àwọn tó ti ṣẹ̀ sẹ́yìn ti ṣẹ̀ tó jẹ́ kó ti gbàgbé, ó ní wọ́n sì fi ìyà yẹn jẹ Biafra, ìyẹn ìgbà ìyà general, ìyẹn Colonel Ojukwu. Ó ní ṣé kò jẹ́ kó ti fi wọ́n lẹ̀? Bàbá wa ń sọ̀rọ̀ ńsìn wípé wọ́n wá ń fárí apá kan dárí apá kan sí, wípé wọn ò gbà fáwọn Ìgbò. Ẹ jọ, bàbá sọ èyí tí bàbá náà ṣe ń sìn, kí ni ká sọ pé bàbá ṣe? Bàbá náà ń dárí apá kan fapá kan sí ni. Ó wá ń gbè lẹ́yìn àwọn Ìgbò, ó fi ìlú tiẹ̀, ó fi ìyẹn sílẹ̀. Ẹ́ ó mà ga o. Ẹ wò ó, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ọbásanjọ́ offended Yorùbá people in 1979 nígbà tí ó gbé ìjọba fún Shehu Shagari instead Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ mi ni, nítorí pé ó sọ pé the best candidate may not be the president. Ó ní kódà candidate tó yẹ pé ó yege, ó ṣeéṣe kó má jẹ́ president. He did that despite Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ won the election. Pẹ̀lú pé bí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe win election tó, ó ní ó sì tẹ̀fẹ́ nú ẹ̀. Wọ́n ní ẹ má gbọ́ ti bàbá yẹn o, nítorí ó lè fuck up anytime, is a big fuck up. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Ọ̀kan ló ní à ń wo ìgbà, we are waiting to raise our Yorùbá flag soon. Bẹ́ẹ̀ ni, a ti ń retí láti na àsíá wa sókè. Gbogbo àwọn aṣojú wa, ìyẹn olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye, wọn kì í ṣe ọ̀daràn, nítorí ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn ló ń jà fún. Ọ̀kan ló ní àbàbá àgbà Ọlọ́run ju gbogbo wọn lọ. Yorùbá Nation ti dúró. Wọ́n fẹ́ o, wọ́n kọ̀ o, bí wọ́n kọ̀, wọ́n fẹ́, wọ́n kọ̀, tí Yorùbá máa wá sí ìmúṣẹ, tí Yorùbá ló máa ṣẹ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Ṣùgbọ́n o, Ọbásanjọ́ is from the eastern part of Nigeria. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ibẹ̀ lẹ́nìkan ti sọ̀rọ̀ tó ní Nàìjíríà gan ní ìṣòro ara wọn o, nítorí wọ́n máa ń ba tira wọn jẹ́. Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n máa ń ba tira wọn jẹ́, dẹ̀ máa ń pa ìran àti àlá ìyẹn ti ọ̀dọ́. Bẹ́ẹ̀ ni, yes Biafra, yes Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, pínpín ní orílẹ̀-èdè yìí fẹ́. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yé wọn pé Yorùbá Nation ni o. No retreat, no surrender la fi ń sọ pé ó dàbọ̀.